Ìjọba Tinubu àti Tinubu máa wọ ìdààmú tó lágbára o ní 2026 o. Tí ilẹ̀ Yorùbá bá ń retí ohunkóhun nínú ìjọba Tinubu, pé òfo ni. Ikú àwọn obìnrin òkùnkùn fẹ́, ikú àwọn obìnrin máa pọ̀ ní 2026. Ọba àwọn bá ní ká kọ orúkọ àwọn ọmọ wa sínú Bíbélì. Àwa tá a bá dẹ̀ kí ń ṣe Kìrìsìtẹ́nì, ká kọ orúkọ àwọn ọmọ wa sínú ìwé. Olúwa wípé kí a lọ ra ọṣẹ Joy, ọṣẹ tán kọjọ́ ìsí, tí a ká sùn sórí ibìsùn, kí ọkọ wa di ọwọ́ wa mú, ó gbàdúrà fún wa. Ní ọdún 2026, wàhálà ńlá máa ṣẹlẹ̀ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin o. A bá máa gbé ìgbésẹ̀ yẹn, a gbẹ́dọ̀ bọwọ́ ènìyàn, handshake. Ká má lọ síbi ìsìnkú o ní àárín oṣù 2 3 tí a bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀, no matter bó ti wù kí òkú yẹn súnmọ́ wa tó. Alágbára ńlá kan yóò ṣubú nílẹ̀ Haúsá o ní ọdún 2026 o. Ìkan nínú ọ̀tá Sunday Igboho àti ọ̀tá ilẹ̀ Yorùbá yóò ṣubú ní ọdún 2026.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.
Wòlíì àgbáyé tí gbogbo èèyàn mọ̀ sí Nasri Israel Olúwàgbẹ̀mídìde, wọ́n tún ti jáde pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ tuntun ti ọdún 2026. Bàbá tó jẹ́ pé tí wọ́n bá sọ àsọtẹ́lẹ̀ nípa èèyàn àbí orílẹ̀-èdè Nàìjíríà, a máa wá sí ìmúṣẹ. Òun náà ni wọ́n ti wá sọ tí Ọlọ́run fi hàn wọ́n nípa ìrìn àjò 2026. Nínú ọ̀rọ̀ wọn tí wọ́n ti sọ nípa Tinubu, wọ́n ní pé ìjọba Tinubu máa kó ìdààmú tó lágbára ní 2026. Wọ́n wá ń bẹ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n gbàdúrà lórí èyí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, òun náà ni wọ́n tún sọ nípa pípé ọ̀kan nínú àwọn ọ̀tá Sunday Igboho ọmọ àkàndàmú tàwa lónítọ̀hún. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú fọ́nrán tí wọ́n fi hàn wáyìí. Àsọtẹ́lẹ̀ máa jáde nípa ìjọba Tinubu bí yóò tún lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ wò ó, ẹ jẹ́ ká tẹ́tílé kò ká gbọ́rọ̀ ọ̀hún ní tí bàbá Násìrì sọ. Àsọtẹ́lẹ̀ jáde nípa Trump náà, nípa tó fẹ́ ṣe. Wọ́n sì wá sọ pé nílé ìgbìmọ̀ asòfin o, wípé wàhálà ńlá kan ó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Wọ́n wá ní kí gbogbo èèyàn kó gbìyànjú láti ra ọṣẹ tán pè ní ọṣẹ Joy, wípé ó níṣẹ́ ìránṣẹ́ kan táwọn fẹ́ kọ́ gbogbo wa láti ṣe nínú ọdún tó ń bọ̀ yìí. Wọ́n ní kó mọ Nàìjíríà kó mọ yayọ̀ ayọ̀ jù lórí petrol yìí, pé petrol sì máa wọ́n lọ́dún tó ń bọ̀ yìí. Wọ́n sọ púpọ̀ nípa Yorùbá Nation. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni wọ́n sọ tí ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe láti rí àánú gbà àti láti ṣe àṣeyọrí lórí àwọn okòwò gbogbo tá a bá dáwọ́lé. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn obìnrin náà, pé àwọn obìnrin gbọ́dọ̀ gbàdúrà dáadáa o, wípé òkú àwọn obìnrin yóò pọ̀ lọ́dún tá à ń fẹ́ kó sínú ẹ̀ yìí. Búburú kan ò ní ṣe wá torí pé wọ́n gbàdúrà lórí ẹ̀, wọ́n sì fún wa ní àwọn ọ̀nà àbáyọ nínú èyí tí wọ́n fi kíní ọ̀hún hàn wá. Ẹ̀yẹ́ jáde àfarabalẹ̀ ká gbọ́ àwọn ọ̀ràn tí bàbá náà sì rírì fún wa lọ́dún tuntun tá a fẹ́ kó sí yìí. Ìbànújẹ́ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní lórúkọ Jésù kò ní jẹ́ tiwa o, ṣùgbọ́n wọ́n ń gbé, wọ́n ń gbé, wọ́n jẹ́ ń gbé sẹ́yìn ìkúlé rẹ̀. Àwọn iṣẹ́ wòlíì tá a máa ṣe gbogbo ẹ̀ pátápátá, òun náà ni wọ́n fi hàn wá nínú ìkànnì yìí. Ẹ̀já máa bẹ́tò ọ̀hún bọ̀ o. Wọ́n sọ nípa àwọn èèyàn pàtàkì tá a máa jáde, gbogbo ọkọ̀ gbogbo wọn, bí wọ́n ṣe to àwọn kìnìún, òun náà lè máa gbọ́ lẹ́sẹẹsẹ. Ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, mi ò lè sọ́tàn. Àsọtẹ́lẹ̀ tó jáde fún àwọn gómìnà, èyí tó jáde fún Ṣèyí Mákindé wà ńbẹ̀, èyí tó jáde fún Akpabio, message jáde fún Wike àti àwọn ìránṣẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn tó jẹ́ ṣe pé Sátánì ti sọ okùn wọn pé wọ́n bá ọdún náà lọ. Gbogbo orúkọ gbogbo wọn lẹ́gbọ́ nínú kìnní ọ̀hún. Tọ̀ bó bá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, àbẹ́tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀ o. Ẹ̀já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́. Ẹ wá mú gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já ṣíà ètò ọ̀hún, ẹ̀já pín kálé, ẹ̀já máa bẹ́tò ọ̀hún bọ̀.
Eléyìí ẹsẹ̀ mẹ́ta tí Gómìnà Ṣèyí Mákindé ṣẹ̀. Mo máa gbé wàhálà kan dìde tí ó àfẹ́ ti gbogbo àgbáyé o. Mi ò mọ tó lè yí ìran yìí padà àfi tó bá kú. Eléyìí ẹgbọ́n tí ẹni tó ní ayé àtọ̀run tó fi hàn mí o. Mo rí bàbá Tinubu ní ọ́fíìsì, ó kọ ìwé fáìlì. Nínú ìwé fáìlì yẹn, lójijì báwọn èèyàn ṣe wọlé, ó kà gbé fáìlì yẹn pamọ́. Bó ṣe gbé pamọ́, kò pẹ́ nígbà tí ó dìde tó tún wá padà jókòó, mo rí wípé fáìlì tó gbé pamọ́ ó ti di ṣẹ́kẹ́ṣẹkẹ̀, ó ti di handcuff, ó ti di handcuff, ó ti kó sọ́wọ́ àwọn èèyàn. Ó ti àwọn èèyàn tó ń yọ̀ tẹ́lẹ̀ nígbà tá à ń jọ jókòó, gbogbo wọn bẹ̀rẹ̀ sí sunkún. Mo béèrè Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni mo rí yìí? Olúwa sọ pé ní tí mo rí yìí, tí ó bá padà tó wọlé ní ìjọba èké, pé gbogbo nǹkan tó fẹ́ ṣe báyìí tó lè pa orílẹ̀-èdè lára àbí tó lè pa àwọn ọmọ Ọlọ́run lára nípa ariwo àbí kankan yóò dá dúró. Ṣùgbọ́n tó bá padà wọlé, pé ìgbẹ̀yìn rẹ̀ ẹlòmíì máa sá kúrò Nàìjíríà.
Pé ohun tí mo rí nìyẹn o, àpẹẹrẹ tí mo rí nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ tó fẹ́ ṣe yóò tọ́jú rẹ̀ lẹ́yìn election tó bá máa wáyé yóò gbà. Mo bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí message ó lọ káàkiri àwọn Nàìjíríà. Ọ̀pọ̀ adé ọba tí ó ń fẹ́ lójú ọ̀run lójijì tó pòórá. Mo béèrè, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tó mú mi rí? Ọba àwọn ọba sọ fún mi pé kí n sọ fún gbogbo àwọn orí adé, káwọn ọmọ Ọlọ́run bá mi pín message yìí sáwọn orí adé, kí wọ́n lo adé wọn ní ọjọ́ kìíní, ọjọ́ kejì àtọjọ́ kẹta, kí wọ́n lo ìṣẹ́jú 12 àbí 9, kí wọ́n fi gbàdúrà ní òru àti ọ̀sán kan lọ́jọ́ 3, kí wọ́n fi gbàdúrà pé orí ìtẹ́ mi o, wọn ò gbọ́dọ̀ dùn o ní ọdún 2026. Ìtẹ́ mi ò gbọ́dọ̀ di ìtẹ́ tí ẹlòmíì yóò jọba lé lórí. Ìtẹ́ mi ò sì gbọ́dọ̀ ṣófo. Wọn ò gbọ́dọ̀, ayé ò gbọ́dọ̀ dárò lórí ìtẹ́ mi. Jùlọ jùlọ o, ìtẹ́ àwọn o, lábẹ́ bó ti wò ó rí, Olúwa gbọ́dọ̀ jẹ́ kí àlàáfíà ó jọba láti ìbẹ̀rẹ̀ dé òpin. Kí wọ́n dẹ̀ rí dájú wípé ní ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, kí wọ́n pín omi fún àwọn ẹnikẹ́ni tó bá wá sí ààfin, kí wọ́n pín omi fún wọn káwọn èèyàn mu omi. Ní èkejì, kí wọ́n ta àwọn opó lọ́rẹ, kí wọ́n ta àwọn ọmọ aláìní lọ́rẹ, kí wọ́n dẹ̀ ta arígbó lọ́rẹ. Olúwa àwọn ọmọ ogun sọ pé ọ̀fọ̀ lórí àwọn ọba tí 2026 fẹ́ mú lọ, pé ọ̀nà àbáyọ tó ń fi yí dànù nìyẹn o. Tó bá dẹ̀ di on the first, second, third ní ìṣọ́ òru aago 11 sí aago 1, lórí iṣẹ́ àwọn ọba yẹn, màá ṣe èyí tí Olúwa ní kí n ṣe fún wọn ní inú program. Thank you, God bless you. Eléyìí fún àwọn ọba tí Olúwa ní kí n sọ. Èkejì tí Olúwa ní kí n sọ, gbogbo àwọn abiyamọ leléyìí, gbogbo àwọn abiyamọ leléyìí. Ọba àwọn bá ní ká kọ orúkọ àwọn ọmọ wa sínú Bíbélì. Àwa tá a bá dẹ̀ kí n ṣe Kìrìsìtẹ́nì, ká kọ orúkọ àwọn ọmọ wa sínú ìwé. Tí ó bá ti di first, second, third January, ká nà á sókè, ká fi gbàdúrà. Tó bá di first, second, third February, ká gbàdúrà sórúkọ yẹn. Tó bá di first, second, third March, ká ṣe é fún oṣù 3 fún àwọn ọmọ wa. 2026, mi ò ní gbọ́mọ sí o. 2026, ìdádúró, ìdíwọ́, ogun kò ní jẹ́ tàwọn ọmọ mi o. 2026, ogun táwọn ọmọ mi jà ó kò gbọdọ̀ kọjá ọdún yìí lọ, kò gbọdọ̀, wọn ò gbọdọ̀ já mọ́. Kí wọ́n sọ àsọtẹ́lẹ̀ sí orúkọ yẹn, kí wọ́n wá anoint àwọn orúkọ ọmọ yẹn. Táwòrán rẹ̀ bá dẹ̀ wà lọ́wọ́ wọn, kí wọ́n anoint ẹ̀. Eléyìí ọba àwọn bá ní kí n sọ fún gbogbo àwa abiyamọ. Nọ́mbà 3 tó jẹ́ ti gbogbo àwọn àyànfẹ́ tólúwa ní kí n sọ o fún àwọn ọmọ Ọlọ́run. One, ẹ gbọ́ eléyìí, mo rí àwòrán ìgbéyàwó tó pọ̀ ní hall, àwòrán àwọn ìgbéyàwó, fọ́tò àwọn marriage tó pọ̀ ní hall ńlá. Ní òjijì mo rí pé àwọn hall yẹn, àwòrán yẹn, àwọn àwòrán obìnrin wá ń ya dànù, ó wá ń ya kúrò lára tí ọkọ, ó wá ń fò lọ ọ̀run, ó ń fò lọ. Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé ikú àwọn obìnrin, òkùnkùn fẹ́, ikú àwọn obìnrin máa pọ̀ ní 2026, especially kí ìyàwó, kí ọ̀tá ìyàwó kú, kọ́kọ́ wà, kẹlòmíì ó wá máa kó àjọ ìyà tí obìnrin ti jẹ. Gbogbo àwọn obìnrin tó wà nílé ọkọ tó bímọ àti tí ó wà nílé ọkọ, Ọlọ́run àwọn ọmọ ogun rán mi sí yín o, ẹ gbàdúrà yìí o. Èkíní, àwa tí a wà ní ilé ọkọ, kí a dùbúlẹ̀ lórí, ká sùn sórí ibìsùn, kí ọkọ wa di ọwọ́ wa mú, kó gbàdúrà fún wa. Bí a bá wá rí i pé eléyìí ń sohun Olúwa o, kì í tí mo fẹ́ sọ yìí. Bí a bá wá rí wípé nǹkan ó sún ó le díẹ̀ fún ti ìgbéyàwó, then ẹ jẹ́ á ṣe ìgbéyàwó bòókẹ́lẹ́, ìgbéyàwó bàbá ọmọ, mo sanwó orí yín, kí a mú ohun Olúwa wá sí ìmúṣẹ. Olúwa yóò ràn wá ní ọwọ́. Either on the 1 On the 3, on the 7, on the 9, on the 12. Ká dùbúlẹ̀ sórí bẹ́ẹ̀dì báyìí, kọ́kọ́ wa ó gbàdúrà fún wa. Lẹ́yìn àdúrà yẹn, kí ní ìgbà tá a bá parí ẹ̀, kí ọkọ wa wá gbàdúrà fún wa, káwa náà wá gbàdúrà. Tí wọ́n bá ti parí àdúrà yẹn, ká dá májẹ̀mú pẹ̀lú Ọlọ́run pé Olúwa, ọdún 2026 kò gbọ́dọ̀ mú mi kúrò lákàtà àwọn ọmọ mi, kò sì gbọ́dọ̀ mú mi kúrò ní ayé, kò gbọ́dọ̀ mú mi kúrò ní ibùjókòó mi o. Tí a bá wá, tó bá wá jẹ́ni tí ò lọ́kọ, kí àkọ́bí ọmọ rẹ̀ ó gbàdúrà fún, ádà lórí fóònù ni o, àbí ẹniwé àbí ìkankan, kó ṣàgbàdúrà fún. Tí a bá dẹ̀ rí i pé alẹ́ tí ká tó rí message yìí, tí a bá lè ṣe ní January, ẹ jẹ́ ká ṣe ní February àbí March. Ìyẹn ni pé bóyá message get wa pé alẹ́ tí bí a bá dẹ̀ bí on the 12 bá ti kọjá ká tó rí message yìí, any date tó bá ti ní 1 sínú, ká ṣe, bóyá 11, tó ní 2 sínú, bóyá 12, tó ní 3 sínú, tó ní 7 sínú, tó ní 9 sínú, tó dẹ̀ ẹ ká ṣe bẹ́ẹ̀. Olúwa yóò wà pẹ̀lú wa. Eléyìí tí àwọn Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun ikú ìyàwó. Ogun ikú ìyàwó lolúwa ní kí torí ẹ̀sọ́ eléyìí fún gbogbo kọlọ́run bá wa mú kúrò. Eléyìí bákan náà fún gbogbo àwọn àyànfẹ́. Àwọn ọkùnrin ló leléyìí. Mo rí àwọn ọkùnrin tí wọ́n wà lórí ẹṣin. Ẹṣin tí wọ́n dẹ̀ wà lórí ẹ̀yẹn, inú igbó ló wà. Pẹ̀lú bí wọ́n ṣe ń gbìyànjú tó lórí ẹṣin yẹn kí ẹṣin yẹn ó jáde sí ìlú, ẹṣin yẹn wà láginjù, kò jáde. Mo wá béèrè, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Ọba àwọn bá sọ fún mi wípé àwọn ọkùnrin tí mo rí tí wọ́n wà lórí ẹṣin, tí wọ́n dẹ̀ wọ aṣọ tó dáa, ṣùgbọ́n tí wọ́n wà láginjù, tí gbogbo ohun tó wà ní gbogbo ohun tó yí wọn ká tó jẹ́ nínú igbó yìí, pé àwọn ọkùnrin tí wọ́n ń gbé ìyàwó sílé tí wọ́n ò sanwó orí wọn. Ipe tí aginjù tí mo rí yẹn túmọ̀ sí ìdíwọ́, ìdènà, kí nǹkan dojúrú. Pé àwọn tó mo dẹ̀ rí pé bí wọ́n ṣe wà ní orí ẹṣin yẹn, wọ́n ń sunkún wàràwàrà. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi, ẹ̀yin ọkùnrin tí ẹ fẹ́ ìyàwó ṣùgbọ́n tí ẹ sanwó orí ẹ̀, lábẹ́ bó ti wọ́n ó rí ní ọdún 2026, ẹ gbé ìgbésẹ̀. Olúwa ní kẹ́ ẹ lọ sanwó orí ìyàwó yín nítorí ọjọ́ ọ̀la, kí ó má bàa di àbámọ̀ kẹ́kún yẹn. Èkejì, nítorí kí ogun ìdíwọ́ ìdènà lè ṣẹ. Ẹ̀kẹta, kí ọ̀nà lè là. Gbogbo ohun tó túmọ̀ tí aginjù túmọ̀ sí nínú ìrìnàjò wa, kọlọ́run mú kúrò, àti lórí àwọn ọmọ yẹn tí a bí pẹ̀lú obìnrin yẹn. Ní ìtẹ̀síwájú, ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo ẹ̀dá tó máa ń fi loan ṣe iṣẹ́, tó jẹ́ pé loan la fi ń gbéra láti wọnú iṣẹ́, láti ṣiṣẹ́ business wa ní ọdọọdún. Ọba àwọn bá sọ pé èkíní, ní ọdún yìí, tí a bá ti fẹ́ gbé ìgbésẹ̀ ohunkóhun, kí a má pariwo rẹ̀ sí gbogbo ayé, kí a rí i pé a ti gbé débì kan, ó ti ń yọrí ká tó sọ. Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn. Èkejì, èyí tó léwu ń bẹ̀, first, second, third, tá a bá máa gbé ìgbésẹ̀ yẹn, a gbẹ́dọ̀ bọwọ́ ènìyàn, handshake ní first, second, third. Ẹ̀kẹta, kí a ṣoore fún aláìní, opó àbí abarapá, ìyẹn ni àwọn tí ara rẹ̀ ò pé, kí a ṣoore fún wọn. Ní ẹ̀kẹrin, Olúwa ní ká anoint ọwọ́ wa, orí wa, ẹsẹ̀ wa fún àwọn ọ̀kan yẹn. Ọba àwọn bá ní òun máa lo ọdún yìí, òun máa lọ ọdún yìí láti mú ogun káfí kan máa yí kan kó máa mú kúrò nínú ayé wa, àwọn ti gbogbo àgbáyé. Finally, Olúwa dẹ̀ sọ pé gbogbo àwa tá a bá fi loan ṣiṣẹ́, pé ká má lọ síbi ìsìnkú o ní àárín oṣù 2 mẹ́ta tí a bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀, no matter bó ti hùn kí òkú yẹn ó súnmọ́ wa tó. Olúwa yóò wà pẹ̀lú wa. Eléyìí general revelation leléyìí. Eléyìí ọba àwọn ọba ó lè àwọn èèyàn lè wọ́n lè sọ nǹkan mi o, ṣùgbọ́n ọba àwọn bá ní kí n sọ fún wa o. Olúwa wí pé kí a lọ ra ọṣẹ Joy, ọṣẹ tán kọjọ́ ìsí. Tí a bá dẹ̀ wà nílùú tí í ṣe Nàìjíríà, tí a máa bá a ṣe fẹ́ rí ọṣẹ Joy, ká sàrí pé àwọn tó bá rí ọṣẹ Joy yẹn, kí wọ́n ra ọṣẹ Joy. Ọṣẹ Joy yẹn, Olúwa wí pé ká gbàdúrà sí i ní ìwẹ̀ àkọ́kọ́ tí a bá wẹ̀ lọ́dún, kó jẹ́ ọṣẹ Joy yẹn la ó fi wẹ̀. Ohun tá a bá dẹ̀ fi wẹ̀, ká má fi nǹkan kan sí i, ká fi wẹ̀ pẹ̀lú Psalm 51, Psalm 19, Psalm 114, ká fi gbàdúrà Fún wa àtomi yẹn káka tá a bá dẹ̀ lè ka àwọn sáàmù wọ̀nyí, ká gbàdúrà sínú omi, ká fi ẹ̀jẹ̀ Jésù gbàdúrà, ká dẹ̀wẹ̀. Àwa tá a bá àti gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá dẹ̀ ní oore ọ̀fẹ́ ọṣẹ yẹn, ìwé àkọ́kọ́ wa ní 2026, ká ka Psalm 51, Psalm 19, Psalm 114, ká kà sí, ká fi gbàdúrà. A dẹ̀ tó lè ka Psalm 23 sí, ká fi gba àdúrà. Nígbà tí a bá fi gbàdúrà, ká pe ẹ̀jẹ̀ Jésù sínú omi yẹn, ká fi wẹ̀, ká dẹ̀ sọ fún Ọlọ́run: Olúwa, ìrìnàjò mi gbogbo ní ọdún 2026, gbé wọnú májẹ̀mú ayọ̀. Ìyẹn nípa ti general revelation fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Mo ti sọ fún wa pé ká kọrúkọ àwọn ọmọ wa. Eléyìí tí àwọn eléyìí tí àwọn àyànfẹ́ mi ò, mo ti bẹ̀rẹ̀ àsọtẹ́lẹ̀ tí gbogbo ọmọ Ọlọ́run báyìí ti yàtọ̀ sí pásánà. Eléyìí tí àwọn ìsọ̀rí ìsọ̀rí. Ẹ gbọ́ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Eléyìí fún ti àwa ìránṣẹ́ Ọlọ́run. Mo rí pẹpẹ àga ìwàásù ní ìta gbangba tó pọ̀, mo sì rí aṣọ àkísà àti ẹṣin lórí wọn. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀? Ọba àwọn bá sọ fún mi pé ní ọdún 2026, àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí tú, ẹ̀sìn wa dẹ̀ hàn ayé. Gbogbo ohun tí a ṣe ní ìkọ̀kọ̀ pátápátá yóò bí ẹ̀sìn tí gbogbo ayé yóò mọ̀. Ìyẹn nípa ti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Nípa ti àwọn ìránṣẹ́ Ọlọ́run lẹ́kejì, mo rí àwọn ọba àwọn bá fi sọ pé kí n sọ o fẹlẹ́ yìí. Mo ọba àwọn bá ní ó fẹlẹ́ hàn mí. Èyí tán ní kí n sọ fún gbogbo wa ni mo ti sọ yẹn. Níta àwọn ìránṣẹ́ Ọlọ́run, tí a bá fẹ́ ẹ̀sìn, tí a bá fẹ́ gbogbo ìkọ̀kọ̀ wa, ká lọ yí padà kí àánú lè ṣiṣẹ́ lórí wa àti iṣẹ́ ìránṣẹ́ wa àti ìjọ. Eléyìí Ọlọ́run fi hàn mí ni o, wọn ò ní kí n sọ àwọn wọ̀nyí o. Olúwa fi hàn mí, mo sọ kí gbogbo wa lè jọ gba àdúrà. Number one, mo rí Trump pẹ̀lú àsíá Nàìjíríà lórí aga. Ó jókòó lórí aga tí wọ́n fi àsíá Nàìjíríà tẹ́. Bàbá wa Tinubu dúró sí ẹ̀gbẹ́. Ìgbà tí ó pẹ́, àti aga àtàsíá Nàìjíríà, ó dẹ̀ gbé, ó dẹ̀ lọ. Bàbá wa Tinubu wá sọwọ́ báyìí, ó wá ń wò ó lọ, kò sọ̀rọ̀. Nígbà tí ó wọnú plane tó lọ tán, bàbá Tinubu dúró síbi tó dúró sí. Mo wá béèrè, wọ́n gba àmì yẹn. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Ọba àwọn bá sọ pé ìrìnàjò tí Trump bá orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀, òpin ẹ̀ ni mo rí yẹn o. Ìjọba Nàìjíríà ní àsíá yẹn, aga yẹn ní ìjọba Tinubu. Ìrìnàjò tí Nàìjíríà bá Trump rìn, Olúwa ní kí n sọ fún orílẹ̀-èdè yìí o wípé àdúrà wà lẹ́yìn ẹ̀ púpọ̀ o, yóò léwu ní òpin o, yóò kó bá ìjọba orílẹ̀-èdè yìí, yóò dẹ̀ kó bá Nàìjíríà. Ẹ kọ sílẹ̀ kí àmì yìí. Number two tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kẹ́ ẹ bá mi mú dání, mo rí ẹ̀jẹ̀ tó sàn láti inú igbó tó sàn wọ títì road, tó tinú títì tó sàn ìlú, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í wo ẹ̀jẹ̀ yẹn. Irú àmì burúkú wo leléyìí? Ọba àwọn bá ní kí n sọ fún gbogbo ọmọ Ọlọ́run kí a dìde àdúrà pé ṣé mo rí àwọn bandits tó máa ń gbé èèyàn kówó yẹn, pé wọ́n ti wà nínú ìgbìmọ̀ o, wọn ò ní pa, wọn ò ní gbé èèyàn ká máa bèrè owó mọ́ o. Gbogbo àwọn tán bá ti kó, tí àdúrà ò bá lọ, wọn máa pa àwọn èèyàn. Pé ìtumọ̀ ẹ̀jẹ̀ tí mo rí láti inú igbó wọ ìlú nìyẹn o, pé ká gbé àdúrà dìde kí gbogbo wa máa gbàdúrà o. Eléyìí ẹ̀kẹta, mo rí keg 10 litre, 25 litre, ó pọ̀ káàkiri ojú títì, ojú ọ̀nà. Olúwa, kí leléyìí? Ọba àwọn bá sọ fún mi pé ní ọdún 2026, mi ò mọ̀nà tó fẹ́ gbà o, petrol ní máa wọ́n o, pé a máa ní ìdààmú petrol ní o. Mi ò mọ̀ o. Ìgbà tí mo rí nǹkan yìí, ó bà mí lẹ́rù o, torí wípé a gbọ́ pé Dangote ti ń ta epo gidi fún wa, ṣùgbọ́n ìran tí mo rí, mi ò mọ bí ó fẹ́ ṣe sí o. Mo rí i pé keg káàkiri ojú títí ọ̀nà. Olúwa sọ fún mi pé ní ọdún yẹn, kí n sọ fẹ́yìn ọmọ Ọlọ́run ní Nàìjíríà yìí, wọ́n máa kó ìdààmú petrol wá o. Mi ò mọ àwọn tó fẹ́ wà nídìí ẹ̀ o. Kí Olúwa kó jọ kó bá wa dá sí o, kí a jẹ́ kí ó wà nílẹ̀. Ní ìtẹ̀síwájú, mo rí aṣọ DSS àti aṣọ EFCC, ó pọ̀ pàṣán Ẹgba wá wà ní inú ẹ̀ báyìí, ẹgba yẹn kún, ẹgba ńláńláńlá nínú àwọn aṣọ yẹn. Ó wá rìn káàkiri, ó wá ń wọlé wọ̀nà. Mo wá béèrè, kí ni ìtumọ̀ ẹgba nínú aṣọ EFCC àti aṣọ DSS? Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé àṣírí tí mo rí yìí, ìjọba àpapọ̀ ó máa lo EFCC àti DSS láti dààmú àwọn alágbára orílẹ̀-èdè yìí tí wọ́n bá fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Pé ihun tí mo rí nìyẹn o. Wọ́n á dádé gbẹ́ lòmíì, wọ́n á dádé purọ́ mẹ́lòmíì, wọ́n á dádé kidnap ẹlòmíì. Ihun tí mo rí nìyẹn o. Násúrù lọ́kọ́ ilẹ̀ o. Ní ìtẹ̀síwájú, mo rí bàbá wa Sunday Igboho àtàwọn bàbá Sunday Igboho ń yọ̀, inú ẹ̀ dùn, àwọn èèyàn jó, wọ́n wà ní gbọ̀ngàn, wọ́n jó. Ibi tá ti ń jó, lójijì ó tún sunkún. Olúwa, kí ni ìtumọ̀ tí mo rí? Bàbá wọn bá sọ pé ìkan nínú ọ̀tá Sunday Igboho àti ọ̀tá ilẹ̀ Yorùbá yóò ṣubú ní ọdún 2026. Pé ẹkún tí mo rí tó ṣẹlẹ̀ pé ìkan nínú ẹni tí gbogbo àwa ọmọ Yorùbá sì gbẹ́kẹ̀lé ní ìsìn, ká gbàdúrà fún dáadáa, ẹni tí gbogbo ọmọ Yorùbá ní ọkàn sí pé olóòótọ́ lẹ́nu yìí ẹni, kí ó má jáde láyé lójijì, kí ilẹ̀ Yorùbá má sọ ògbóná gìjì kan nù ní 2026. Pé ìtumọ̀ ijó àkọ́kọ́ àti ẹkú èkejì nìyẹn. Kí Sunday Igboho gbàdúrà, gbogbo alátìlẹ́yìn ní ti ẹ̀mí ní tara kò ní sọ nìkan kan wọn nù, òun náà sì ní sọnù lórúkọ Jésù. Ìyẹn nípa ti Sunday Igboho. Mo rí ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, ọ̀gá ọlọ́pàá Nàìjíríà, mo rí pé ó kó ẹrù ẹ̀ jáde lọ́fíìsì ní 2026. Bó ṣe kó ẹrù ẹ̀ jáde, bóyá nípa tara o, bóyá nípa tẹ̀mí o, bóyá tí kò mi ò mọ̀, Ọlọ́run sọ fún mi o, ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà fún un. Ní ìtẹ̀síwájú, kí n tó lọ parí, Olúwa gbé mi lọ sí ọ́fíìsì àwọn ECOWAS. ECOWAS, mo rí pé ọ́fíìsì yẹn gbiná, ó dẹ̀ ṣubú, ó dẹ̀ ń jó. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo, wọ́n paná yẹn, iná yẹn ò dẹ̀ kú títí a fi mú ìran yẹn kúrò lójú mi. Mo wá béèrè, Ọlọ́run àwọn ọmọ ogun, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọba àwọn bá sọ fún mi pé láìpẹ́ o, ìjọba democracy láfíríkà yóò bẹ̀rẹ̀ sí ṣubú. Ẹ kọ ìran yìí lẹ̀ o. Ìjọba democracy ní Áfíríkà yóò bẹ̀rẹ̀ sí ṣubú ṣubú ní gbogbo àwọn country wọ̀nyẹn. Káwọn èèyàn dẹ̀ bá wa gbàdúrà fún president Europe, UK, ká gbàdúrà fún ọmọọbabìnrin tó jẹ yẹn, ká gbàdúrà fún lọ́dún 2026. Ní ìtẹ̀síwájú, mo rí Donald Trump, ó wà lórí òfurufú, wá yin ìbọn káàkiri, ó yin ìbọn síbí, gàù gàù gàù. Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọba àwọn bá sọ fún mi pé kí gbogbo wa dìde àdúrà. Trump máa gbé wàhálà kan dìde tí ó affect gbogbo àgbáyé. Mi ò mọ tó lè yí ìran yìí padà àfi tó bá kú àbí kọlọ́run fàánú dá sí i. Kí n tó parí, mo rí pé àwọn APC ń ṣe convention. Mo bẹ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ kí message ó lọ káàkiri àwọn Nàìjíríà. Mo rí àwọn APC ń ṣe convention. Bí wọ́n ṣe ń ṣe convention nù convention yẹn, mo rí pé wọ́n pín envelope fún gbogbo àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pín envelope fún yẹn, mo wá rí pé wọ́n jókòó sílẹ̀ ilẹ̀, wọ́n gbaga nídìí wọn. Lẹ́yìn tí wọ́n bá ti gba envelope yẹn, wọ́n gbaga nídìí wọn. Mo wá béèrè, Ọlọ́run, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ? Olúwa sọ pé bá ṣe jókòó lẹ́lẹ̀, wọ́n dẹ̀ sunkún. Olúwa sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó join APC, ẹ kọ ìran yìí lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, pé ìwé envelope tí mo rí yẹn, ní àìpẹ́ APC máa gbé, ó máa gbé, ìjọba APC máa gbé àwọn nǹkan kan jáde tó jẹ́ pé gbogbo àwọn tí ó decamp wọbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní lè lọ mọ́, wọn ò ní lè contest. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá gbé jáde máa fold ọwọ́ wọn, wọ́n á fẹ́ lòmíì replace wọn, wọn ò ní lè function politically mọ́. Wípé tí mo rí ni àwọn tí mo rí tó jókòó tó sunkún pẹ̀lẹ́ pé àwọn tó decamp láti ẹgbẹ́ míì wọnú ẹgbẹ́ wọn, wípé àbámọ̀ tí yóò kẹ́yìn wọn ni mo rí yẹn, àfi torí ọ̀fẹ́ àtàánú bá ṣiṣẹ́ lé ní orí. Eléyìí ní ìtẹ̀síwájú, mo rí orúkọ VIP, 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 VIP lójú ọ̀run, ó pọ̀. Lójijì ó bẹ̀rẹ̀ sí dípò sí, ó bẹ̀rẹ̀ sí dípò sí. Ọba àwọn bá kí ni ìtumọ̀ tí mo rí? Olúwa wípé ká gbàdúrà fún àwọn èèyàn olókìkí, èèyàn pàtàkì pàtàkì ní Nàìjíríà lọ́dún 2026, pé Kí àwọn èèyàn ńláńlá tó lórúkọ lágbàáyé àti ní Nàìjíríà, pàápàá Nàìjíríà, ká má jáde láyé. Mo rí àwọn ọ̀kan tí mo lè dárúkọ, ṣùgbọ́n torí àwọn ọ̀kan kan, ìdí kan àti kejì, mi ò ní ìdá àti dárúkọ níbi adé yìí, ṣùgbọ́n kí gbogbo wa jọ lọ máa gbàdúrà. Síwájú sí, mo rí fìlà orí Tinubu, ààrẹ bàbá Tinubu. Mo rí pé ó ń fò káàkiri. Tinubu wá ń lé fìlà yẹn, ó ń lé, bó ti ń lé tó, ọwọ́ rẹ̀ bá ọba. Àwọn bá ní ká gbàdúrà o. Ìjọba Tinubu àti Tinubu máa wọ ìdààmú tó lágbára o ní 2026 o. Àfàdúrà nìkan o, àdúrà lè ṣe o, pé kí a gbàdúrà. Ewu ńlá wà nínú ìjọba rẹ̀, ewu ńlá dẹ̀ wà fún, pàápàá lórí ìyàwó, lórí Ṣèyí Tinubu. Ewu wà o. Ìrìnàjò wọn lákòókò yìí, kí wọ́n mọ́nítọ̀ rẹ̀ o. Ní kí tó lọ parí, ẹ̀yin àyànfẹ́, mo rí àgbàrá ńlá tó gbé àsíá Nàìjíríà. Ìjì ńlá ló kọ́kọ́ dé tó gbé àsíá Nàìjíríà, tó di àgbàrá tó wá ń gbé lọ. Àwọn èèyàn wá lé, wọ́n wá lé àsíá yẹn, gbogbo àwọn èèyàn lé. Mò ń wò wọ́n, ibi tá ti ń lé àsíá yẹn, tá ń lé pẹ̀lú àgbàrá, àgbàrá yẹn dẹ̀ wọnú igbó lọ pẹ̀lú àsíá yẹn. Mo béèrè, Olúwa Ọlọ́run àwọn, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ ohun tẹ́ mú mi nìyẹn? Ọba àwọn bá ní pẹ̀lú Násírì, Násírì ọmọ mi, ìtẹ́ rí yẹn, Nàìjíríà lẹ rí o. Ìjọba Nàìjíríà, àwọn èèyàn máa gbìyànjú. Ìjì àti àgbàrá tí orí yẹn, ìbínú èmi Ọlọ́run ni o. Igbó tí ẹ rí tí àsíá Nàìjíríà wọ̀ lẹ́yìn, wípé òpin ìrìnàjò Nàìjíríà ni mo rí o. Àfi tí orílẹ̀-èdè yìí, nǹkan mẹ́ta ni mo sọ fún ọ Násírì, kórílẹ̀-èdè yìí ó yí padà sí èmi Ọlọ́run, kí n fàánú gbọ́ ọ́, kí n pín wọn ọ́, kí n rán ìjọba ológun láti gbàjọba wọn. Ẹ lọ kọ́ ilẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà ayé Yar'Adua, tí olórí kú, tí ọmọ ẹ̀yìn gba ipò, ó sì máa ṣẹlẹ̀ níjọba Nàìjíríà. Mi ò mọ àkókò yẹn o. Ẹ lọ kọ́ ilẹ̀. Mi ò sọ pé ìjọba wọn tó ń lọ yìí o, mi ò mọ àkókò yẹn, nítorí wàá sọ fún mi nìyẹn. Ọlọ́run gbé mi lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin o, Senate àti House. Mo rí i pé iná jó ń bẹ̀. Ní ọdún 2026, wàhálà ńlá máa ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin o. Wàhálà ńlá máa ṣẹlẹ̀ ní ilé House of Assembly tó máa ní agbára. Ní ìparí, kí àwọn ọmọ Ọlọ́run kí wọ́n gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí. Ọba àwọn bá sọ fún mi pé iná máa ba nǹkan jẹ́ lọ́dún yìí, pé ká gbàdúrà lórí ìṣẹ̀lẹ̀ iná. Ó dẹ̀ máa fẹ́ pẹ́ kí òjò tó rọ̀ lọ́dún yìí. Olúwa ní ká gbàdúrà. Ohun gbogbo tó bá túmọ̀ sí, kọlọ́run kó jọ kó bá wa dá dúró. Ọlọ́run dẹ̀ ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run, mo rí òpó ńlá, pílà tó ga sí òkè ọ̀run tí wọ́n fi àsíá Nàìjíríà dì, tó dẹ̀ wó lulẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé kí n sọ fẹ́yìn ọmọ Ọlọ́run, tí ìjọba Nàìjíríà bá máa dúró, ìjọba APC Nàìjíríà bá máa dúró, ọdún ilẹ̀ ti mà àpẹẹrẹ ńlá máa ṣẹlẹ̀ ní ọdún 2026 tí gbogbo èèyàn máa mà, pàápàá láti oṣù August lọ, September, October, November. Ẹ rí i pé irú ìṣẹ̀lẹ̀ abàmì tí ò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tí Nàìjíríà bá máa dìbò ní 2027, àti ẹni tí ó wọlé, ẹ mọ̀, torí Olúwa ní kí n má sọ nípa election 2027, pé ó sì kún ìṣẹ̀lẹ̀ kan lójú ọ̀run. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn ni màá tó sọ ohun tí yóò ṣẹlẹ̀ fún ọ náà sì kó má bàa di òpùrọ́ níwájú àwọn ènìyàn. Finally, kí àwọn ọmọ Ọlọ́run gbọ́ eléyìí. Ìwọ́de ńlá, kí náà ń pè ìwọ́de protest. Mo rí àwọn èèyàn kó igi, wọ́n kó àdá, wọ́n kó kankan, àwọn labour náà, gbogbo wọn. Ìwọ́de ńlá máa wà o ní 2026. Omi ò mọ̀nà tí ó fẹ́ gbà o. Tí ìjọba ò bá, ibi kékeré kan ní àwọn èèyàn nífurasí kó tó máa di gbagbagba kárí ayé. Káwọn èèyàn dìde o, ká gbàdúrà. Mo sọ àwọn ọ̀kan yìí kí gbogbo á lè jọ gbàdúrà ní o. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ní ìparí, mo Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún àwọn ọmọ Ọlọ́run nípa election Ọ̀ṣun State. Nǹkan mẹ́ta ni mo rí o, kí ẹ kọ́ ẹ lẹ̀ o. Mo rí àpótí ìbò ní Ọ̀ṣun.
Mo rí i pé wọ́n ṣí sílẹ̀, wọ́n pàdé, wọ́n kó ballot paper pẹ̀lú àpótí ìbò lọ. Ní èkejì, mo rí àpótí ìbò ẹ̀kejì, mo rí i pé wọ́n gbé ìwé sórí akadálá sórí àpótí ìdìbò, mo rí i pé wọ́n tó pàdé. Ní ẹ̀kẹta, àpótí ìdìbò ẹ̀kẹta tí mo rí, mo rí i pé wọ́n gbé àdá àti ìbọn sórí ẹ̀. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ pé nǹkan mẹ́ta ló wà lórí election Ọ̀ṣun State tí wọ́n á fi bá ìjọba Adeleke jà. Èkíní, wọ́n á lo inconclusive system ní Ọ̀ṣun láti bá ìjọba Adeleke jà, láti gbàjọba lọ́wọ́ ẹ̀. Èkejì, wọ́n á lo cancellation of ward or constituency, wọ́n á cancel àwọn election ibi tí Adeleke bá ti wọlé. Ẹ lọ kọ́ ilẹ̀ o. Ẹ̀kẹta, wọ́n á lo àwọn jàǹdùkú láti ṣe ìbò yẹn. Mi ò dẹ̀ ìbò sí lọ́sùn o. Tó bá jẹ́ tí mo rí yìí lé o, wọ́n kà fẹ́ yan èèyàn síbẹ̀, wọ́n kà federal ló fẹ́ mú èèyàn síbẹ̀. Àmì ò lè wá sọ òkú sí tá àánú ò lè sọ, torí mo sọ ní September, mo rí bàbá Adeleke jó lọ títí lójijì, ó tó padà, ìràwọ̀ tó wà lórí ẹ̀, mi ò mọ ọ̀nà tọ́lọ́ fẹ́ gbẹ̀ bọ̀ tó ní àdúrà, ó lè dàdúrà tó bá máa padà síbẹ̀. Ìyẹn ti Ọ̀ṣun o. Eléyìí, ẹsẹ̀ mẹ́ta tí Gómìnà Ṣèyí Mákindé ṣẹ̀, tí ó bá lè máa bẹ Ọlọ́run ò bá dáa. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́, ó ṣe ẹlẹ́dàá Sunday Ìgbòho, ọmọ ìlú ẹ̀, ọmọ ẹ̀ federal fẹ́ wá pa sílùú Ọ̀yọ́. Ó dẹ̀ torí political selfishness, ó dẹ̀ fa akọ́nilé ikú lọ́wọ́. Mo sọ́rí o, kó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, torí ọmọ orí ọ̀fẹ́ ni, ṣùgbọ́n mi ò rí kankan lẹ́yìn election, torí ìjọba yìí máa pa irọ́ ńlá kan mọ́ tó jẹ́ pé kò lè bọ́nú ẹ̀. Èkejì, mo rí i pé ó ṣe orí adé tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ń bẹ̀ yìí láti gbógun tì í. Lóòótọ́, bàbá yẹn lè má ní nǹkan kan against ẹ o, bọ̀ kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀kẹta ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wípé, ẹ̀kẹta ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, ìrìnàjò tó da dàpọ̀ mọ́ Wike ẹni ègún, kó lọ tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀kẹrin, gbogbo àwọn tí ó dúró tì í láti di gómìnà àtàwọn tó sì wà ń bẹ̀ ní ìsìn, ó dalẹ̀ gbogbo wọn. Tó bá ti lè tọrọ àánú lórí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ibi mẹ́rin, ó ṣeé ṣe kí àánú sọ̀rọ̀ lórí ìdájọ́. Bọ́ mi ò rí pé wọn ò gba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ẹ̀. Mi ò mọ̀, mi ò rádùá, mi ò rà màdúrà tó lè gbà. I don't know, ó lè wá gbé the right person o, ó lè wá gbé the right person, ṣùgbọ́n mo rí pé wọ́n gba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ ẹ̀ ní àfi àánú nìkan, kí Ọlọ́run kí ó ṣàánú wa o. Eléyìí kí n tó dúró, kí n tó parí ohun Olúwa, alágbára ńlá kan yóò ṣubú nílẹ̀ Haúsá o ní ọdún 2026 o. Ní ìparí, kí àwọn ọmọ Ọlọ́run ó fi eléyìí sí ọkàn, kí wọ́n fi eléyìí sí ọkàn. Mo ti parí àsọtẹ́lẹ̀ méjì tó kẹ́yìn sí mẹ́ta lélẹ̀. Mo rí agbọ̀n ńlá tó rìn káàkiri Nàìjíríà, tó rìn káàkiri ilẹ̀ Yorùbá. Bí agbọ̀n yẹn ti ń káàkiri, èéfín yọnú ẹ̀, àwọn èèyàn ń sá. Mo wá béèrè àwòrán fọ́tò bàbá Tinubu tó wà nù àgbà yẹn. Mo wá béèrè pé, Olúwa, kí ni ìtumọ̀ àti àpẹẹrẹ tí mo rí? Ọba àwọn bá ní kí n pẹ̀lẹ́ náà sùúrù. Tí ilẹ̀ Yorùbá bá ń retí ohunkóhun nínú ìjọba Tinubu pé
Mo nígbàgbọ́ pé ẹ gbọ́ bí bàbá Násìrì Israel Olúwàgbẹ̀mídìde ṣe ń ṣàlàyé àwọn kinní ọ̀hún bí Ọlọ́run ti fi hàn wọ́n. Pàtàkì ìran náà ni pé bí Ọlọ́run bá fi ìran hàn yàn, ẹni tí a sọ ìran ọ̀hún fún kó gbọ́, kó sì gbà láti ṣe àwọn àtúnṣe, kó gba àdúrà tí ìránṣẹ́ Ọlọ́run nìkan gbà. Aláburúkú, ìran burúkú kò ní ṣẹ lórí wa o. Olúwa ti fi hàn wọ́n bí ìrìn àjò 2026 yóò ti ṣe rí. Àwọn àrò àwọn ènìyàn wípé àfikún gbàdúrà kí gbogbo nǹkan wọ̀nyí kó má bàa wá símúṣẹ. Àsọtẹ́lẹ̀ wá nípa ìṣèjọba Tinubu. Wọ́n sọ nípa bí orílẹ̀-èdè Nàìjíríà yóò pín tàbí kò ní pín. Wọ́n sì sọ nípa ohun tí Trump fẹ́ ṣe àti wàhálà tó máa ṣẹlẹ̀ ní ilé ìgbìmọ̀ asòfin. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, kí wọ́n gbàgbé ọṣẹ tí wọ́n ní kà àtúntán ní káwọn obìnrin ó ṣe lórí àwọn ọmọ wọn. Ká gbàdúrà ò nípa epo tán ló máa wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí wa kò ní bá 2026 lọ o, a máa rí òpin ẹ̀ láyọ̀ àtàláfíà. Bó bá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbẹ́tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀.
Ẹ̀já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́. Ẹ wá má gbàgbé láti ti aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ̀já ṣíà ètò ọ̀hún, ẹ̀já pín kálẹ̀. A ò mẹ́ni tó máa ṣàǹfààní fún nípa àwọn èèyàn tó máa pín fún. Ẹ̀já gbìyànjú kó dọ̀dọ̀ gbogbo àwọn èèyàn tó yẹ kó dé. Búburú kan ò ní ṣe wá, kò ní ṣe yín o, láṣẹ Òdùmarè. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni. Búburú kan ò ní ṣe wá, kò ní ṣe yín. Ire o, ire kàbìtì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.